Ẹ káàbọ̀ síkànnì Yorùbá Àtàṣà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí Yorùbá Àtàṣà, a máa ń mú nǹkan tó bá ń lọ láwùjọ, a máa ń mú wá. Bẹ́ẹ̀ sì ni a máa ń ṣe àfihàn ohun tí ó bá yẹ ká mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ káàbọ̀ padà lórí ètò wa Yorùbá Àtàṣà. Lórí ètò wa lónìí, kí la fẹ́ gbé wò? Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ́yin ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, máa rọ̀ yín, a sì bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ bọ́tìnì subscribe button yẹn, kẹ́ bá wa subscribe sí fídíò wa. Ní agbára Ọlọ́run, ojú tẹ fi ń wò mí òkú ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi òkú ní di láṣẹ Lédùmarè. Ẹ ò mà ní irun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Lórí ètò wa tòní, kí la ní sọ? Òun ni ọ̀rọ̀ tó ń jà rànyìnrànyìn lágboolé Fújì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé bàbá wa olóògbé Síkírù Àyìndé Barrister, òun ni ọba orin Fújì tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kó tó di wípé bàbá ó gbé fún Saheed Òṣùpá. Nígbà tí Saheed Òṣùpá tẹ́wọ́ gba ọba orin Fújì, wàhálà bẹ́lẹ̀ láàrin àwọn onífújì, tí àwọn kan sọ wípé àwọn ò lè gbà kí wọ́n fi Saheed Òṣùpá jọba lé wọn lórí. Bẹ́ẹ̀ sì ni àwọn kan sọ wípé Saheed Òṣùpá kò tọ́ sí ọba orin. Ṣùgbọ́n tá bá ní ká wò ó, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, bẹ́ẹ̀ ni ó fi ẹsẹ̀ méjèèjì ó fi tiro. Saheed Òṣùpá jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ògbóǹtarìgì olórin ni, tó jẹ́ pé ó ń kọrin tó ń mú ọgbọ́n àti òye ń kọ́ lágboolé Fújì. A jẹ̀mọ́ wípé tá bá rántí ìjà tó bẹ́lẹ̀ láàrin àwọn onífújì nígbà kan rí, ó ní ṣe pẹ̀lú Alhaji Wasiu Ayinde Marshall K1, tí àwọn onífújì ẹgbẹ́ Saheed Òṣùpá sọ wípé kò tọ́ sí Saheed Òṣùpá nígbà tí K1 ṣì wà ní ayé, kò yẹ kí Saheed Òṣùpá kó jẹ ọba orin Fújì. Bẹ́ẹ̀ sì ni ìjà yìí ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ìgbà tí ìjà yìí wáyé láàrin àwọn onífújì tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ìjà tá a rò pé ó ti parí, tá a ti dúpẹ́ wípé ìjà ó ti lọ lágboolé Fújì, ó tún ti padà o láàrin Saheed Òṣùpá àti Ṣẹ̀fíù Àlàó Adékúnlé ọmọ oko tó gbó kírákírá. Ṣẹ̀fíù Àlàó ní òun lọ́ba orin, bẹ́ẹ̀ sì ni Saheed Òṣùpá ń sọ wípé òun lọ́ba orin. Ìjà tó tún bẹ́lẹ̀ yìí ó ṣe ní ní kàyéfì, torí pé a mọ bí Saheed Òṣùpá àti Ṣẹ̀fíù Àlàó bí wọ́n ṣe jẹ́ síra wọn. Ní gbogbo ìgbà tíjà wáyé láàrin Saheed Òṣùpá àti Àlàbí Pàsúmà, a rí i wípé ẹ̀yìn Saheed Òṣùpá òun ni Ṣẹ̀fíù Àlàó wà. Ó wá ṣe ní ní kàyéfì bí Ṣẹ̀fíù Àlàó ṣe dìde tó ní òun ni ọba orin Fújì. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, ǹjẹ́ ẹ lè ṣèrántí ìgbà tíjà wáyé láàrin Saheed Òṣùpá, Pasuma àti K1 The Ultimate àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láàrin àwọn onífújì tó kù? Ó ṣe wá jẹ́ ìjà tí Ọlọ́run ti bá wọn parí, òun tún wá ní ó tún padà báyìí. Tá a bá ní ká wò ó, ọba orin fújì tí wọ́n ń jà lé lórí kò ṣe pé nǹkan tí wọ́n ń gbowó ń díẹ̀, bẹ́ẹ̀ sì ni kò ṣe oyè tí ó máa sọ wípé òun jẹ òun á gbé fún ọmọ kọ́mọ tún jẹ. Gbogbo wa la mọ̀ pé Ṣẹ̀fíù Àlàó náà ń kọrin, bẹ́ẹ̀ sì ni Saheed Òṣùpá òun náà kò gbẹ́yìn nínú orin kíkọ, torí wípé a lè fi orin àwọn méjèèjì a lè fi wé. Gbogbo wa la mọ̀ pé àwọn onífújì gbogbo ọlọ́ máa ń pera wọn ní orúkọ. Wọ́n ní orúkọ tó bá wọn ẹni òun là ń jẹ́ lẹ́yìn odi. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àwọn onífújì ṣe rí. Àti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jáde tí wọ́n ní àwọn ní ọba orin onífújì, bẹ́ẹ̀ sì ni a ti rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jáde tó ní àwọn kan ní ògbóǹtarìgì olórin onífújì. Ṣùgbọ́n ju gbogbo eléyìí lọ, a mọ̀ wípé kò yẹ kí fújì mo jọba orin mi ò jọba orin kò yẹ kó máa fàjà láàrin àwọn onífújì. Tá bá ní ká wò ó, a mọ̀ wípé Saheed Òṣùpá ó ti ń kọ orin ó ti pẹ́ díẹ̀, bẹ́ẹ̀ sì ni Ṣẹ̀fíù Àlàó náà ti ń kọ orin ó ti pẹ́ díẹ̀. Nínú fọ́nrán tí a máa fi wọ̀nyí, ṣé lóòótọ́ òun ni Ṣẹ̀fíù Àlàó jẹ́ ọba orin onífújì àbí Saheed Òṣùpá òun lọ́ba orin onífújì? A mọ̀ pé.
Tá a bá ní ká dálẹ̀ ká túṣà, ẹnìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. A mọ̀ wípé Saheed Òṣùpá kò ń ṣe olórin kékeré tí àwọn èèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn, bẹ́ẹ̀ sì ni Ṣẹ̀fíù Àlàó kì í ṣe olórin táwọn èèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn. Wàsíù Àyìndé kì í ṣe olórin táwọn èèyàn náà lè fọwọ́ rọ́ sẹ́yìn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kò ń ṣe ìjà làwọn èèyàn tí wọ́n ń gbọ́ yín lọ́ fẹ́ jẹ, bí ó ṣe wípé ọgbọ́n tó wà nínú orin tẹ́ ń kọ àti ẹ̀kọ́ tí orin tẹ́ ń kọ tó fẹ́ kọ́ àwọn èèyàn. A máa ṣe àfihàn fọ́nrán kan fún yín láti rí ibi tí Ṣẹ̀fíù Àlàó tó ti ń sọ wípé òun lọ́ba orin. Tá a bá ní ká wò ó, ṣé lóòótọ́ Ṣẹ̀fíù Àlàó òun lọ́ba orin ni àbí Saheed Òṣùpá? Máa fẹ́ kí ẹ̀yin tẹ̀ ń wò wá nílé, máa fẹ́ kí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sí under comment section wa. Ẹ jẹ́ ká mọ̀ èròǹgbà yín, kí lẹ̀yin ní lọ́kàn àbí kí lẹ rò lórí ìjà tó wáyé láàrin àwọn onífújì. Ṣé lóòótọ́ ni Saheed Òṣùpá òun lọ́ba orin ni àbí Ṣẹ̀fíù Àlàó? Máa fẹ́ kí ẹ jẹ́ ká mọ̀ èròǹgbà yín. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ̀yin darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, máa fẹ́ kẹ́ ẹ subscribe sí orí channel wa láti lè náǹfààní sí àwọn fídíò wa kọ̀ọ̀kan tá a bá tún fi sórí fọ́nrán yìí. Ẹ ṣé, a ó tún fi re pàdé, ó dìgbà kan náà. Ẹ káàbọ̀ sí kọ́ọ̀ni Sultan TV.